Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gbogbo ẹnu la fi sọ pé a wà lẹ́yìn Peter Obi fún ààrẹ lọ́dún 2023, Afẹ́nifẹ́re. Àṣírí tú, ìlò ìyà ni wọ́n lo àwọn dókítà ọmọ Nàìjíríà tó lọ sí UK fún iṣẹ́. Ọọ̀ni, Dèjì, Àkárìgbò àtàwọn ọba aláyé ilẹ̀ Yorùbá mìíràn tó gba àmì ẹ̀yẹ àpapọ̀ Nàìjíríà rèé. Gbogbo ẹnu la fi sọ pé a wà lẹ́yìn Peter Obi fún ààrẹ lọ́dún 2023, Afẹ́nifẹ́re. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ní gbogbo ara ni àwọn fi wà ní ẹ̀yìn olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, ní ìdìbò sípò gbogbogbò tí yóò wáyé ní ọdún tó ń bọ̀. Ẹgbẹ́ ilẹ̀ Yorùbá náà ń fèsì sí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú sọ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re kò sọ̀rọ̀ fún gbogbo ọmọ Yorùbá nípa bíbuwọ́lù Peter Obi. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re fi síta ni wọ́n ti fi èrò wọn àti àtìlẹ́yìn wọn hàn fún Peter Obi. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ìgbésẹ̀ wọn láti ti Peter Obi lẹ́yìn kò ṣẹ̀yìn ìgbìmọ̀pọ̀ àwọn ẹgbẹ́ tó ń ṣojú àwọn ẹ̀yà ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ wọn, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní àwọn rí pé Peter Obi ló kójú òṣùwọ̀n láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Obi ti di ipò gómìnà ìpínlẹ̀ Anambra mú fún sáà méjì tí ó sì ní ìpìlẹ̀ rere ní ìlú náà gẹ́gẹ́ bí ẹni tí ó fi ti ará ìlú ṣe. Ní òtítọ́ la gbà pé kí ipò ààrẹ sún lọ sí gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ kìí ṣe ilẹ̀ Yorùbá ló kàn nítorí àwọn ẹ̀yà mìíràn tó kàn ló kù kí wọ́n ṣe. Kìí ṣe ẹgbẹ́ ọmọ Yorùbá nìkan ló fi èrò yìí hàn nítorí ọdún kan gbáko ni a fi jíròrò lórí ẹni tí yóò jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó tilẹ̀ jẹ́ pé a bọ̀wọ̀ fún gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú àti àwọn gómìnà tó kù ní ilẹ̀ Yorùbá, ìgbàgbọ́ wa ni pé lẹ́yìn ọdún 8 ààrẹ Buhari, ìhà gúúsù ní ẹ̀yà Ìgbò ní kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti wá. A fẹ́ kí gbogbo ayé mọ̀ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re kìí ṣe àtẹ̀mẹ́rẹ̀ nínú ọ̀rọ̀ òṣèlú. Ìgbàgbọ́ wa sì ni pé bí bàbá wa Awólọ́wọ̀ ṣe gbé kalẹ̀ ní kí a tẹ̀lé. Ìyẹn ni pé òtítọ́ láìsí ìrẹ́jẹ tàbí ìyànnijẹ ní ètò òṣèlú, kí ipò lọ sí ibi tó yẹ kó lọ láì fi ẹ̀yà kankan ṣe níbẹ̀. Bákan náà ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà rọ gbogbo àwọn tó fẹ́ kí àlàáfíà jọba ní orílẹ̀-èdè Nàìjíríà láti mọ̀ pé àríwá orílẹ̀-èdè nìkan kọ́ ló ní ìjọba. Gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú ti ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re kò gba ẹnu àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ rárá lórí bí alága ẹgbẹ́ náà, Pa Ayọ̀ Adébánjọ, ṣe jan olùdíje ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ní òǹtẹ̀ fún ipò ààrẹ lọ́dún 2023. Láti bí oṣù mélòó kan sẹ́yìn ni alága ẹgbẹ́ Afẹ́nifẹ́re Pa Ayọ̀ Adébánjọ ti ní ẹ̀yìn Peter Obi ni òun pọ̀n sí láti du ipò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Pa Adébánjọ ní ìdí tí òun fi tò sí ẹ̀yìn Peter Obi ni wípé ẹ̀yà Ìgbò ló kàn láti ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nítorí ẹ̀yà Yorùbá àti Haúsá ti ṣe ààrẹ kọjá, àmọ́ Ìgbò ló kàn láti débẹ̀. Ìpinnu Pa Adébánjọ ti fa onírúurú awuyewuye láàrin àwọn èèyàn, pàápàá àwọn Yorùbá tó gbàgbọ́ wípé ọmọ ẹni kò ní ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú ní ohun tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ náà kìí ṣe ohun tí gbogbo àwọn Yorùbá fọwọ́ sí. Akérédolú ní kódà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re gan ìyapa ẹnu tí ń wà lórí ìpinnu yìí nítorí àwọn kan nínú ẹgbẹ́ náà kò faramọ́ ìkéde Pa Adébánjọ. Ó ní olùdíje lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan ni olùdíje tó lè mú àyípadà ọ̀tun bá gbogbo ìpèníjà tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra. Ó fi kún pé ṣíṣe ẹ̀tọ́ ìjọba àpapọ̀ tó tọ́ nìkan ni ó lè mú ìdàgbàsókè ọ̀tun bá orílẹ̀-èdè Nàìjíríà tó sì lè tẹ orílẹ̀-èdè Nàìjíríà sí iwájú. Akérédolú nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀ Richard Ọlátúndé fi síta ní òun ní ìgbàgbọ́ pé tí Tinubu bá di ààrẹ, ó máa ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ń béèrè fún. Ó tẹ̀síwájú pé Tinubu nìkan ló ní ìrírí ìjọba àwarawa jùlọ nínú gbogbo àwọn tí wọ́n ń díje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Tinubu nìkan ló ní ìrírí tó péye láti ṣe àtúnṣe sí gbogbo ìṣòro tí àwọn ọmọ Nàìjíríà ń là kọjá gẹ́gẹ́ bó ṣe ṣe ní ìgbà tó wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ló fi kún pé tí Tinubu bá di ààrẹ, gbogbo ẹ̀yà ni yóò ráyè nínú ìjọba rẹ̀ láì ní fi tẹ̀sìn tàbí ti ẹ̀yà ṣe. Nígbà tí Tinubu ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, gbogbo ẹ̀yà ló kó sínú ìjọba rẹ̀, tí èyí sì ṣokùnfà ìdí tí àwọn ẹ̀yà bíi Haúsá, Ìgbò ṣe wà ní ìpínlẹ̀ Èkó fún ọrọ̀ ajé. Àṣírí tú, ìlò ìyà ni wọ́n lo àwọn dókítà ọmọ Nàìjíríà tó ń lọ sí UK fún iṣẹ́. Àwọn dókítà onímọ̀ ìṣègùn òyìnbó tí ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè United Kingdom àmọ́ tí wọ́n gbà láti àwọn orílẹ̀-èdè tí kò rọ́wọ́ họrí sọ pé wọ́n lo àwọn ní ìlòkulò. Ìwádìí kan tí àwọn akọ̀ròyìn ṣe tú àṣírí pé iléeṣẹ́ ètò ìlera kan ní orílẹ̀-èdè Britain ń lo àwọn dókítà tí wọ́n gbà ní Nàìjíríà ní ìlòkulò. Àwọn ilé-ìwòsàn aládàáni ni wọ́n gba àwọn dókítà náà sí, ṣùgbọ́n ìlànà tí wọ́n fi ní kí àwọn máa ṣiṣẹ́ tako òfin ẹ̀ka ìlera ní orílẹ̀-èdè United Kingdom. Ẹgbẹ́ àwọn dókítà ní orílẹ̀-èdè náà, British Medical Association (BMA), sọ pé ìyàlẹ́nu ńlá ni nǹkan náà jẹ́ fún àwọn.
Akọ̀ròyìn bá lára àwọn dókítà tí ọ̀rọ̀ náà kàn sọ̀rọ̀, lára wọn ni Augustine, ọ̀dọ́kùnrin dókítà tó wá láti orílẹ̀-èdè Nàìjíríà. Augustine sọ pé ní ilé ìwòsàn Nuffield Health Leeds ni òun ti kọ́kọ́ ṣiṣẹ́ ní ọdún 2021. Nígbà tó wà níbẹ̀, ó ní wákàtí 24 ni òun fi ń ṣiṣẹ́ lóòjọ́ fún ọ̀sẹ̀ kan gbáko, tó sì ṣòro fún òun láti fi ọgbà ilé ìwòsàn sílẹ̀ ní ìgbà kankan. Ó ní bí ìgbà tí òun wà ní ọgbà ẹ̀wọ̀n ní iṣẹ́ tí òun ń ṣe. Ṣùgbọ́n àwọn aláṣẹ ilé ìwòsàn náà sọ pé irọ́ ni. Wọ́n sọ fún akọ̀ròyìn pé àwọn ń tọ́jú àwọn òṣìṣẹ́ àwọn dáadáa tí wọ́n sì ń fún wọn ní ààyè ìsinmi. Iléeṣẹ́ kan, Next Healthcare, ló gba Augustine láti Nàìjíríà. Nǹkan tí iléeṣẹ́ yìí máa ń ṣe ni pé wọ́n máa ń gba àwọn dókítà ṣiṣẹ́ láti orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè, púpọ̀ nínú wọn ló sì wá láti Nàìjíríà. Àwọn dókítà náà ni wọ́n máa ń gbà láti máa gbé nínú ọgbà ilé ìwòsàn. Augustine sọ pé ìdùnnú kò jẹ́ kí òun ka ìlànà àti òfin tó de iṣẹ́ náà nígbà tí wọ́n gba òun, èyí tí kò jẹ́ kí òun ṣàkíyèsí pé àwọn ìlànà wọn tako òfin ẹ̀ka ètò ìlera ní United Kingdom, pàápàá òfin tó tako ṣíṣe iṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n bá sọ̀rọ̀ ló fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí iṣẹ́ àṣejù àti pé wọ́n máa ń yọ lára owó oṣù àwọn. Ilé ìwòsàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bá ṣiṣẹ́, ṣùgbọ́n iléeṣẹ́ alágbàníṣiṣẹ́ Next ló gba gbogbo wọn. Lóòótọ́ ni àjọ ìlera ní àgbáyé World Health Organization tako ètò gbígba ọ̀pọ̀ dókítà àti nọ́ọ̀sì síṣẹ́ láti àwọn orílẹ̀-èdè tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè tí wọn kò sì ní òṣìṣẹ́ ìlera tó tó. Nínú orílẹ̀-èdè 47 tí World Health Organization dárúkọ, púpọ̀ wọn ló wá láti ilẹ̀ Áfíríkà. United Kingdom pàápàá fi sínú òfin rẹ̀ èyí tó sọ gbígba dókítà láti Nàìjíríà di èèwọ̀. Ìrìnàjò akọ̀ròyìn sí Nàìjíríà tú àṣírí ibùdó ìdánwò kan ní ìlú Èkó níbi tí a ti rí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn dókítà tó tò láti ṣe ìdánwò kan tí wọ́n ń pè ní Professional Linguistic Assessment Board Test tàbí PLAB 1. Àjọ tó ń rí sí ètò ìlera ní ìlú London, General Medical Council ní ìlú London, ló ń mójútó ìdánwò náà. Èsì rẹ̀ sì ni nǹkan àkọ́kọ́ tí àwọn aláṣẹ ìlera ti Britain máa ń wò láti fún èèyàn ní ìwé àṣẹ láti ṣiṣẹ́ dókítà ní United Kingdom. Ọọ̀ni, Dèjì, Àkárìgbò àtàwọn ọba aláyé ilẹ̀ Yorùbá mìíràn tó gba àmì ẹ̀yẹ àpapọ̀ Nàìjíríà rèé. Ètò ayẹyẹ àmì ẹ̀yẹ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wáyé lọ́jọ́ Ìṣẹ́gun. Ààrẹ Muhammadu Buhari ló léwájú ayẹyẹ náà níbi tó ti fún 409 àwọn èèkàn ọmọ Nàìjíríà lámì ẹ̀yẹ. Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì ló léwájú àwọn ọba láti ilẹ̀ Yorùbá tí wọ́n fún ní àmì ẹ̀yẹ níbi ayẹyẹ náà. Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì gba àmì ẹ̀yẹ CFR fún àwọn ipa ribiribi tó ń kó nínú ìṣọ̀kan àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá tó tún gba àmì ẹ̀yẹ níbẹ̀ ni Dèjì ìlú Àkúrẹ́, Ọba Aládétóyìnbó Ògúnládé Aládélúsì tó gba àmì ẹ̀yẹ CFR míì. Ọba Babátúndé Adéwálé Àjàyí Àkárìgbò ti ìlú Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àmì ẹ̀yẹ CFR. Bákan náà làmì ẹ̀yẹ tún kan Ọba Gabriel Adéwọ̀n Onísàn ti Ìsàn Èkìtì CFR, Ọba Adéfarakànmí Àgbẹ̀dẹ Ọlọ́wà ti Ìgbàrà Òkè OFR. Àwọn èèkàn ọmọ Yorùbá mìíràn tó gba àmì ẹ̀yẹ níbẹ̀ ni olórí ilé aṣojú-ṣòfin Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà CFR, gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ tó tún jẹ́ mínísítà fún iṣẹ́ òde báyìí Amòfin Babátúndé Fáṣọlá SAN CON, gómìnà ìpínlẹ̀ Ondo Amòfin àgbà Rotimi Akeredolu SAN CON, olùdásílẹ̀ iléeṣẹ́ tẹ́tẹ́ Bàbá Ìjẹ̀bú Olóyè Adébútú Kessington CFR, Fẹ́mi Adésínà OON. Bákan náà ni ìjọba àpapọ̀ Nàìjíríà tún rántí gbajúmọ̀ atamátàsé agbábọ́ọ̀lù Nàìjíríà tó ti di olóògbé Rashidi Yekini pẹ̀lú àmì ẹ̀yẹ MON. Gbajúmọ̀ akọrin Fújì Wàsíù Àyìndé Marshal MON pẹ̀lú Àbíkẹ́ Dábírí Eréwà OON àtàwọn mìíràn náà gba àmì ẹ̀yẹ nípele nípele gbogbo. Bákan náà ni Tẹ́níọlá Àpáta náà gba àmì ẹ̀yẹ fún ipa tó kó lágbo orin Nàìjíríà. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tún tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adéníran.